Àtàndá ti dé o, Kasnati ti dé o, pẹ̀lú ètò tí ẹ ti ń retí.
Ẹ máa fi fine lètò pẹ̀lú Kasnati ní gbogbo ọjọ́ Wednesday láti aago 3 sí 4 ní Sweet 107.1 FM. A ṣètò bí ẹni orí ẹ̀ yàtọ̀ dé. Máa lọ mọ́tò nípele àkọ́kọ́ níbi tá ò ti máa mọ àwọn ìṣòro tó ń ṣẹlẹ̀ sí mọ́tò wa.
Ẹ má jẹ́ kí epo máa kan lẹ́nu mọ́tò, ó máa ń ba fuel pump jẹ́ ni o.
Ìpele míì ní ta ló gbóyìnbó jù, níbi tá ò ti máa sọ òwe Yorùbá tá ò sì máa sọ lédè òyìnbó.
Ìrònú pọ́n-ún kan kò san gbèsè tọ́rọ́.
Bákan náà ní abala ẹ̀nà wà ń bẹ́ẹ̀ kílẹ̀ náà tọ̀sẹ̀ yìí wí.
Mágàfìgì àgàkógógógò rẹ́gẹ́ ṣògo fòǹkò.
Ìpàdé dorí ètò Ẹ Máa Fi Fine ní gbogbo ọjọ́ Wednesday láti aago 3 sí 4. Ẹ máa pàdé Kasnati ní Sweet FM 107.1. Ìgbádùn tó ṣàròtọ̀. Ẹ ṣáà ti mọ̀ pé tá a bá ṣe tán, a máa jẹjà tútù.